Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn tí èèyàn máa fún wọn ní nǹkan tí wọ́n máa ní nǹkan yẹn kéré. Ọ̀ ẹlòmíì wá ra bag fún, á ní colour tóun fẹ́ kọ́ nìyẹn. Ẹlòmíì wá ra aṣọ fún, á ní aṣọ yẹn òun ò like ẹ̀. Anything tí èèyàn bá fún yàn ní ayé yìí, because I've seen so many people, kò kí ń sábà ṣẹlẹ̀ sí mi ná, but mo ti rí èèyàn kan tó fẹ́yàn ní báàgì rẹ̀ tó lóun ò fẹ́ green colour, pé black ní kó lọ rà fún òun. Ìyẹn náà gba báàgì yẹn padà lọ, ó ń wá gbogbo shops kiri láti change ẹ̀ sí black fún. And I told that person I will never do that. Nǹkan tí bá fi lè gba báàgì yẹn lọ́wọ́ ẹ̀, á lọ lórí o ò rábọ̀ ẹ̀ mọ́. I'm not going to go about changing any bag for you, because àwọn èèyàn ti fún mi ní nǹkan rí tí mo mọ̀ pé mo ní wọn tẹ́lẹ̀, but ìfẹ́ ni máa fi gbà lọ́wọ́ wọn, máa dúpẹ́ lọ́wọ́ wọn. Tí má dẹ̀ rẹ ẹni tó máa wúlò fún, máa fún wọn. But there's no way tó yẹ pé èèyàn máa fún mi ní nǹkan tí máa fi sọ pé ó kéré, nǹkan tẹ fún mi yẹn kéré, gbà tí mi ṣiṣẹ́ owó sí wọn lọ́wọ́. Anything tí èèyàn bá fún yàn láyé yẹ ká máa fìfẹ́ gbà, especially àwọn tó wà Nàìjíríà. Tí èèyàn bá fún yín ní owó nígbà míì, nǹkan tó nílò fún yín yẹn gbà á. Ẹ mọ̀ bóyá down the lane or bóyá in a week's time or days time, wọ́n máa fún yín more than that. Ẹlòmíín sì o lè promise ẹ ní 20,000, wàá send 5,000 fún ẹlòmíín, ò tiẹ̀ nígbà lọ́wọ́ ẹni tó fi ránṣẹ́ sí, which is a great mistake, because tí n bá fúnyàn ní owó tí wọ́n gbà ní ọwọ́ onítọ̀hún, mi ní fúnyàn lówó yẹn mọ́. Ò bá jẹ́ ìyá mi, ò bá jẹ́ bàbá mi, I'm not going to give you that money again, because o ò mọ nǹkan tí mò ń go through níbi tí mo wà. Ẹni mélòó ló pè mí rí tó béèrè pé ṣé mo ṣe ń ṣiṣẹ́, ṣé ń ṣe pọ́n ti lé mi off níbi iṣẹ́? Ẹni mélòó ló pè mí rí tó sọ pé, "How's your health?" níbẹ̀ yẹn? Ẹni mélòó ló pè wá rí tó béèrè àlàáfíà àwọn ọmọ wa, tó béèrè àlàáfíà ọkọ wa? Ìgbà tó bá nídìí nǹkan lọ́wọ́ wa ló máa béèrè nǹkan, ló máa pè wá. Ẹlòmíì wọ́n máa ní nǹkan, wọ́n máa ní ìdí nǹkan lọ́wọ́ ẹ 2 weeks, wọ́n á pè ní week, wọ́n ti múra sílẹ̀ láti béèrè nǹkan lọ́wọ́ ẹ ní next week. Kò rí bẹ́ẹ̀. Anything, I don't care, tí wọ́n bá fún yín, ẹ fìfẹ́ gbà á, because a lot of people are going through a lot in this country o. Even though ẹ ní sympathy or empathy for anybody, a lot of people in Nigeria, wọn ò care. O lè má tiẹ̀ rí lè sùn ṣáà ti send owó sí wọn ni. Then àwa táwa ń bì, advice wa ni pé let us stop promising people anything back home. Tó bá béèrè nǹkan lọ́wọ́ wa, Ọlọ́run á ṣe é, máa fọkàn sí. Ẹ má sọ fún wọn pé next week mo máa ṣe fún yín, because ẹ bá ṣe fún wọn ní next week, wọ́n máa fi yín sọ́kàn bí ẹni pé you owe them. We don't owe anybody anything back home. Even in this country, I don't owe anybody. The only people I owe back home is my parents. Mi ì dẹ̀ ní bàbá mọ́, ìyá mi nìkan ló kù. That's the only person tí mo owe láti tọ́jú ní Naija. Anybody tí n bá tọ́jú, kọ́ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn, kọ́ lè máa ṣàdúrà. Bọ́tẹ̀ ṣàdúrà fún mi, Ọlọ́run gbàdúrà, because a lot of people, you give them things, they are not even going to pray for you, they are not even going to say thank you to you. Tó bá fẹ́ béèrè nǹkan yẹn lọ́wọ́ ẹ̀, ló máa fẹ́ yọ ilé ayé lẹ́mìí ẹ̀. Tó bá ti rí nǹkan yẹn gbà mọ́wọ́, ló tún máa béèrè lọ́wọ́ wọn pé ṣé wọ́n rí nǹkan yẹn gbà. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Á dẹ̀ wọ́n máa complain pé Nàìjíríà ò dáa. Báwo ni Nàìjíríà ṣe fẹ́ dáa nígbà tó yẹ pé a nífẹ̀ẹ́ ara wa? Ìfẹ́ àti òótọ́ ó jìnnà sí Nàìjà. That's why bí Nàìjíríà ṣe rí nìyẹn, because kò sífẹ̀ẹ́ ń bẹ̀ yẹn. Ìmọ̀ tara ẹni nìkan ó ti pọ̀ jù. And people sometimes will move closer to you because they want something from you, not because they like you. And sometimes when they ask about you, no second day kó máa dúró ni wọ́n máa pè é pé àwọn need help ẹ̀. Bẹ́ẹ̀ nípa àwa táwa ń bí yìí náà, I need help. Yeah, we need help because a lot of people are going through a lot. Ṣé ibi iṣẹ́ la fẹ́ sọ or health wise la fẹ́ sọ? But they don't care back home. But kọ́ tí mo sọ fún lady tó ń wá, tó ń gbé báàgì kiri nìyẹn, pé o ráyè láti máa gbé báàgì kiri. Mo ti dọ́dọ̀ patient mi kan rí tó ní òun ra àwo fún àbúrò òun, ó lè gbàwò yẹn padà fún òun, bó sọ pé colour yẹn kọ́ lòun fẹ́. She gave me the dishware set, ó fún mi, ó ní, "Yomi, just take it home." Ó ní òun ò ní wá dish set kankan fún mọ́, because anything téèyàn bá fún yàn, even àwo tó fún mi, mi need ẹ̀, but I take it And I say thank you. Ìgbà tí mo dẹ̀ rí ẹlòmíì tó ní ìdáwó, mo gbé àwo yẹn fún. Patient mi ti fún mi lómi rí, wọ́n máa fún mi lómi. Ìgbà míì tí bá dọ́dọ̀ wọn, ó lè jẹ́ drink báyìí ló máa fún mi, ló máa sọ pé, "Yọmí, here." Even àwọn míì, wọ́n ti fún mi ní Snapple rí, wọ́n fún mi ní ẹ̀hẹ́n, àbí kí ló ti ẹ̀ ń pè, Capri Sun, wọ́n ti fún mi rí. I will take it from there and I will say thank you. Ìgbà míì lemon, ìgbà míì avocado ló máa fún mi. I will say thank you. Tí n bá need ẹ̀, tí n bá rẹ́ lómi tó need lemon, máa fún wọn. But it's not good pé kíyàn fúnyàn ní nǹkan, kó wá ní pé ó fẹ́. Mo ti fẹ́ gbọ́n mi kan lówó ńlé rí, tó ní, "Yọmí," òun ò fẹ́ náírà, dollars ni òun fẹ́. Mú ní òkè, mú náírà yẹn wá. Mọ́ tètè catch ara wọn, gba náírà yẹn, torí mò ń sọ síkùn mi pé tí owó ìbá fi tẹ̀ mí lọ́wọ́, àti náírà o àti dollars, ẹ̀ ní rí kankan gbà mọ́. But àwọn tètè, wọ́n tètè catch ara wọn. Anything téèyàn bá fún wa láyé, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ wọn, ẹ jẹ́ ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Tá bá dẹ̀ fàdúrà ràn wọ́n lọ́wọ́, ẹ jẹ́ ká gbẹ́nu wa dákẹ́. Ẹ má jẹ́ ká máa finú ṣe ẹ ro aburú fún wọn, because àṣìṣe owó sí anybody lọ́wọ́. Òun náà nísìn, mo kàn dúró, ibi iṣẹ́ ni mo ti ń bọ̀ ń sìn, pé kí n dúró kí n sọ̀rọ̀ nípa ẹ̀. I'm still working. Àwọn kan dẹ̀ wà ní Nàìjíríà sí, then they are foreign, they are sitting on their sorry ass. Ẹ máa fowó ránṣẹ́ sí wọn, wọn ò tún ní lè sọ thank you. Èèyàn kan mo tiẹ̀ sọ fún ní, "Why are you sending money to them? Why?" But ojú yàn ò lè gbà tó wá lébi ń pa àwọn. But a lot of them náà, owó tó fi ránṣẹ́ sí wọn, nǹkan mi lọ́ọ́ máa fi ṣe, because ọ̀rẹ́ mi kan ló ṣe ń sọ fún mi, àbúrò ẹ̀ tó send owó sí, ìyàwó kejì ló lọ fẹ́. Imagine, ẹlòmíì wàá bímọ méjì nílùú yẹn, tó fowó ránṣẹ́ sí ní Nàìjíríà, ó bímọ mẹ́jọ. Bẹ́ẹ̀ pọ́n fẹ́ lọ tọ́ ọmọ yẹn ni, and you don't have anything to feed these kids. Bẹ́ẹ̀ pọ́n olúwẹ̀ ló sọ pé kọ́ bí àwọn ọmọ yẹn ni. No, anything tí yẹn bá ti ṣe fún wa láyé, yẹ ká dúpẹ́. Wọ́n ní la inú ẹ, ẹ tó dúpẹ́ oore àná kò lè rí mi gbà. That's why people are cutting people off now. If you can't show gratitude, if you can't appreciate what people are doing for you, they will cut you out, because nobody owe you anything. Ẹlòmíì, 20,000 ló máa fún náírà, ó máa fi ṣe nǹkan gidi. Ẹlòmíì, 20,000 ló máa fún, cream tó máa fi bóra ló máa rà kiri ilẹ̀, ọ̀ kó lọ sí beer parlour, kó lọ máa mutí, kó máa gbé obìnrin. No, it's not done. Anything tí èèyàn bá ṣe fún wa láyé, ẹ yẹ ká dúpẹ́, because Ọlọ́run wò wá, and God will continue to bless whoever is giving. Ọwọ́ fúnni fúnni kò kí ń gbẹ láyé. Some people are just takers, takers, takers. Let us use our sense when we giving things to people, because a lot of people, I'm cutting them off. I don't care who you are to me. Tó bá fẹ́ ní mí lára, because èmi náà ní problem mi, I will cut you off. Níjọ́ tí n bá dẹ̀ ní láti fún ẹ ní, màá unblock ẹ, màá send kan ẹ sí ẹ, màá tún block ẹ again, because I'm going through a lot here too. So mi ní jẹ́ kéèyàn kan wá fi tiẹ̀ ní mí lára. And his advice to everybody: when people are demanding and demanding and demanding, cut them off. And some people that you have money to establish, establish wọn and you sọ fún wọn pé that's it. O ò lè jẹ́ gbogbo ẹ̀rún sìn down the years, after 2 years kó tún máa bọ̀. No, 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 it's not done. But ẹ ká wà appreciative, ẹ ká show gratitude, and whatever we do, let's believe that there's somebody up there that is looking down on us. A lè purọ́ fún ẹ̀dá ẹgbẹ́ wa, but a lè purọ́ fún Ọlọ́run. Ọlọ́run ò dẹ̀ ní mú gbogbo wa, a ní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out. Ire o.